Ní ọjọ́ kejì ní ilé Mr. Oseni. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa Iyì, episode 2 rèé. Mr. Oseni wà lórí tábìlì níbi tó jókòó sí tí ìyàwó rẹ̀ gbóúnjẹ rẹ̀ sílẹ̀ sí. Ó fọwọ́ lẹ́rán, ó ń wo oúnjẹ náà bí ẹni ń wo tẹlifíṣàn. Lẹ́yìn bí 20 ìṣẹ́jú tí ìyàwó rẹ̀ ti gbóúnjẹ rẹ̀ kalẹ̀, ó jáde sí i wípé, "Ọkọ mi, ẹ jẹun ní, kí ló wáá dé?" Mr. Oseni dákẹ́ fún ìṣẹ́jú kan. Lẹ́yìn náà ó kẹnu bọ̀rọ̀, ó ní, "Ohun tí mo ní mo fẹ́, tí ìwọ sì ní o ò fẹ́ yìí ń da ọkàn mi láàmú. Ìwọ náà wò ó, láti ọdún 3 ó ń lọ ọdún 4 tá a ti wà nínú kò sọ́mọ yìí. Ṣe bó ní orí ọmọ ní pọmọ wáyé? Ohun tí mo sọ pé mo fẹ́ yìí, dákun bá mi gbà á bẹ́ẹ̀." Mrs. Oseni dá ọkọ rẹ̀ lóhùn pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀. Ó ní, "À, ọkọ mi, kìkú ṣe pé mi ò nífẹ̀ẹ́ ọmọ. Ṣé obìnrin kan wà wà bí tí ò ní nífẹ̀ẹ́ sí ọmọ? Ṣùgbọ́n ohun tó ń bà mí lẹ́rù pọ̀. Báwo la ṣe mọ ẹyẹ tó ṣu ọmọ yìí? Báwo la ṣe mọ ìtàn tí ń bẹ nípàrí rẹ̀? Báwo la ṣe mọ ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la lórí ọ̀rọ̀ ọmọ yìí?" Ọ̀gbẹ́ni Oseni ní, bó o tiẹ̀ ṣe sọ̀rọ̀ lónìí tún yàtọ̀ sí bó o ṣe sọ̀rọ̀ lánàá. Mi ì sì gbọ́dọ̀ kó ọ̀rọ̀ rẹ dànù ní kòríta tá a dé yìí. Òdodo ń bẹ nínú ọ̀rọ̀ tó sọ. Ṣùgbọ́n mọ̀ wípé bí a ṣe ní àwọn ọmọ tí wọ́n ń gbà tọ́ tó ń ṣekú pa àwọn tí wọ́n gbà wọ́n tọ́ náà ni a rí ọmọ tá a bí inú ẹni tí ń ṣekú pa ìyá tàbí bàbá rẹ̀. Mrs. Oseni tún dákẹ́, ó mí kanlẹ̀. Ọkọ rẹ̀ tẹ̀síwájú, ó ní, tí n bá fẹ́ ṣe nǹkan, tí n bá ti gbé nǹkan náà sórí ẹ̀mí mi, tẹ́mìí mi ò bá ti kọ̀ ọ́, pẹ̀lú àánú Ọlọ́run, nǹkan yẹn ní oore nú. Ṣùgbọ́n tí n bá fẹ́ ṣe nǹkan, tí n bá gbé nǹkan náà sí ẹ̀mí mi, tẹ́mìí mi bá kọ̀ ọ́, dáa kí n tún rò dáadáa. Mo ti bẹ Ọlọ́run sí ọ̀rọ̀ yìí láti ìgbà tá a ti rí ọmọ yìí. Mo sì mọ̀ pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Inú bí Mrs. Oseni, ó dìde. Ó ní, ẹ wò ó, tẹ́ ẹ bá ní ẹ̀ nígbà lẹ́rọ̀, ẹ̀ má ẹ gbà líle o. Ohun tí mo fẹ́, òun lèmi sọ yìí o. Ohun tẹ́yin náà sì fẹ́, òun lẹ sọ yìí o. Èmi ò fẹ́, tèmi sì yé mi. Ó yẹ ọmọ tó ń ké, ìyá rẹ̀ náà ti ń bẹ̀. Èmi ò fẹ́ o, mo ti sọ tèmi fún yín nìyẹn, mi ò fẹ́ o. Bí Mrs. Oseni ṣe sọ ọ̀rọ̀ yìí tán, ọkọ rẹ̀ dìde níbi oúnjẹ tó gbé kalẹ̀. Ó wọ yàrá lọ, ó bọ́ sórí ibùsùn, ó bá sùn. Kò tí ì díjú o, ṣùgbọ́n ó dùbúlẹ̀. Mrs. Oseni tún so mọ́ ọkọ rẹ̀ lórí ibùsùn, ó ní, ọkọ mi, kí ló wá dé? Ṣé títorí pé a fẹ́ gba ọmọ àgbà ọmọ yìí ló wá ní ṣe ṣe lọ́kọláya déédéé pẹ̀lú mi? Ó sì mọ̀ yí pé ojúmọ́ kan, ọ̀run kan, bá a ṣe ń sun tiwa nù. Sálẹ̀ yóò wá lọ báyìí. Ọkọ rẹ̀ ní, má bínú, gbà mí láyè kí n ronú dáadáa, orí ìrònú mo wà, ìrònú yóò sì jára mi ó gbé pa, dákun. Báyìí ni Mrs. Oseni àti ọkọ rẹ̀ ṣe sùn, tó ní kálukú sì kẹ̀yìn síra wọn. Ó tún di àárọ̀ ọjọ́ kejì nífẹ̀rẹ̀. Mr. Oseni jí, ó fọwọ́ tọ́ ìyàwó rẹ̀. Ó ní, dákun, ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yìí náà mo sì ń bẹ̀ ẹ́ sí. Mrs. Oseni máa dá ọkọ rẹ̀ lóhùn, ó wojú rẹ̀, ó ní, tá a bá fi ibi pẹlẹbẹ tá a jù sókè ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ náà yóò fi lélẹ̀ o. Kò sóhun tẹ́ ẹ lè sọ o, tèmi yé mi, òun lè gbà o. Ọkọ rẹ̀ wojú rẹ̀, ó ní, wá gbọ́ o, bí mo ṣe ti bẹ̀ ọ́ yìí, tó o bá lóò ní gbà, kò sí láburú o, ṣáà mọ̀ wípé ń gba ọmọ òun tọ́, ń sì gbé fẹ́lòmíì tí yóò bá mi tọ́. Mrs. Oseni fò dìde lórí ibùsùn, ó ní, ha, ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ̀ẹ́, ó fẹ́ lọ fẹ́bìnrin kan síta, wàá wá gbé ọmọ fún kó bẹ́ẹ̀ máa tọ́ àbí? Mo rógo, ẹ gbà mí o, ọkùnrin máa burú, ìwọ ọkùnrin yìí. Ṣé nígbà tó fẹ́ fẹ́ mi, ohun tó sọ rèé? Ìwọ tó ní for better for worse, ohunkóhun tó bá ṣẹlẹ̀ láàrin wa, ìfẹ́ yẹn ò ní dòkú. Mr. Oseni rẹ́rìn-ín, ó ní, ah, obìnrin pẹ̀lú ìròrí yín, ṣé wo ò láròjinlẹ̀ ni? Ìwọ náà wo gbólóhùn tó sọ síta lẹ́nu báyìí. Ó ní mo fẹ́ lọ fẹ́yàwó mi síta, kí n wá lọ gba ọmọ kókó bá mi tọ́. Báwo ló ṣe dún létí rẹ̀? Tí n bá fẹ́ fẹ́yàwó mi síta, ṣé bẹ́ẹ̀ ni kó bímọ fún mi ni? N sì wá gba ọmọ kíkó bá mi tọ́. Nígbà tí Mr. Oseni sọ gbólóhùn yìí, ara Mrs. Oseni rọ̀wọ̀ ṣì. Òun náà wá wò wípé báwo mo ṣe sọ gbólóhùn, báwo mo ṣe rò lọ́lọ́pọlọ mi. Ọkọ rẹ̀ ní, jẹ́ wípé mi ò nífẹ̀ẹ́ rẹ ni, àbá tí mò ń dá èmi ò ní dáa.
Ń yà lọ fẹ́ obìnrin pamọ́, ń dánwò bóyá yóò lóyún fún mi. Tó bá sì ti ní i, ò ní mọ̀ ní mélòó mélòó ọkùnrin ní dánrú rẹ̀ wò. Àyàfi tó bá jẹ́ wípé ara ẹ̀mí ọkùnrin ni ìṣòro ń wà nìkan ní ń dánwò ń ta tóbìnrin ò ní lóyún. Tí n bá sì dánwò ń ta tóbìnrin ò lóyún, ń fi ohun tí mo fi lọ̀ yìí náà ń fi lọ̀ pé kó jẹ́ ká gbọ́mọ tọ́. Tóun bá sì ti gbà, ló bá parí. Mrs. Oseni mi kanlẹ̀, ó ní ó rí i wípé ọ̀rọ̀ tọkọ rẹ̀ sọ yìí, ó wọnú, ó jinú dáadáa. Tó bá ní, "Ọkọ mi, tá a bá sì ní ká gba ọmọ náà, ṣé dandan ni ká gba ọmọ tí wọ́n gbé wá sí ṣọ́ọ̀bù yín? Ṣé a lè gba ọmọ míì ní kémi rẹ̀ jìjọ lọ ká wò ó? Ọmọ tọkàn mi bá yàn, tó bá wù mí, a ó gbà á, a ó sì ṣètò rẹ̀." Mr. Oseni ní, "Ó dáa, màá yọ̀ǹda ìyẹn fún ọ, á jìjọ lọ. Kì í ṣọ̀ranyàn wípé kí a mú ọmọ tí wọ́n wá gbé sí ṣọ́ọ̀bù mi o. Tá a bá débẹ̀, èyí tó bá ti mú náà ní faramọ́." Wọ́n fi ọjọ́ sí ọjọ́ tí wọ́n máa lọ sí ibi tí wọ́n ti ń gba ọmọ láwọ́ ìjọba. Bí wọ́n ṣe débẹ̀, ọmọ kékeré tí wọ́n gbé wá sí ṣọ́ọ̀bù Mr. Oseni jò ní náà bẹ́ńbẹ́. Àwọn elétò ibẹ̀ mú wọn dé ibi tí wọ́n máa kọ́kọ́ ti san àwọn owó fọ́ọ̀mù tó máa gba fọ́ọ̀mù lóríṣiríṣi ìpele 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 ìpele. Wọ́n lọ ṣe àyẹ̀wò fún wọn, àwọn àìsàn oríṣiríṣi, wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ fún wọn. Wọ́n ní ilé ìwòsàn tí ilé àwọn ọmọ aláìníyàá yìí wà. Lẹ́yìn tí wọ́n rí wípé wọ́n pegedé nínú àwọn àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn, wọ́n ní kí wọ́n padà wá ní ọjọ́ kejì. Mr. Oseni àti ìyàwó rẹ̀ tún gbéra, wọ́n lọ. Wọ́n tún bẹ̀rẹ̀ ìpele míì, ìpele bíi márùn-ún òun ni àwọn ìpele tí wọ́n ní kí wọ́n là kọjá kí wọ́n tó lè ní àǹfààní àti ní tọ̀ ẹ wá wo ọmọ tó bá wù yín. Wọ́n ti fún wọn lórúkọ àwọn ọmọ tó wà nílẹ̀ pẹ̀lú ọmọ tí wọ́n gbé wá. Ọmọ tí wọ́n gbé wá yìí, ilé àwọn ọmọ aláìníyàá ni wọ́n fún wọn lórúkọ. Wọ́n fún wọn lórúkọ pẹ̀lú nọ́mbà. Gbogbo àwọn tí mẹ́bẹ̀ ni wọ́n lórúkọ tí wọ́n fún wọn pẹ̀lú nọ́mbà. Tó bá jẹ́ èyí tí yẹ pé lẹ́yìn tí wọ́n dé ọmọ náà he, wọ́n béèrè orúkọ rẹ̀, ó sọ orúkọ rẹ̀, wọ́n á fi orúkọ rẹ̀ sílẹ̀. Nígbà tí wọ́n wò títí, ìyẹn Mr. Oseni àti ìyàwó rẹ̀, ọmọ kan tí ẹ̀mí wọn padà mú náà ni ọmọ tí wọ́n gbé wá sí ṣọ́ọ̀bù Mr. Oseni. Báyìí ni wọ́n ṣe parí ètò àtìgbà ọmọ ìtọ́, ìyẹn adoption process. Lẹ́sẹ̀kẹsẹ̀, Mr. Oseni pé mọ́tò tí yóò gbé wọn lọ sílé, àtòun àtọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà àtìyàwó rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n délé, tí wọ́n gbé ọmọ ìdílé, ọjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé ọmọ ìdílé, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ tẹ̀síwájú sí apá kẹta ìtàn yìí. Ṣe rí, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o. Ẹ ṣàrọra máa bá wa bọ̀ díẹ̀díẹ̀. Ṣe rí tàn yìí, ó lẹ́tìkẹ́. Ẹ máa bá wa bọ̀, ẹ sáà má kánjú. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, ten like, ten share.